Kábíyèsí Olúọ̀run, èyí ni iṣẹ́ oore àpègbà nígbà tí ènìyàn ò bá lérò, àti iṣẹ́ tí à ń pè ní olúbàṣírí bàṣírí. Ọlọ́run ló ń bàṣírí èèyàn, ṣùgbọ́n èèyàn máa ń sapá ni. Má dá àwọn ẹlẹ́tàn lóhùn pé kò sí nǹkan tó ń jẹ́ pé ìgbìyànjú ẹ̀dá. Ìgbìyànjú ẹ̀dá wà. Bá mi get edé 7, get àgbọn ẹyọ kan, omi inú àgbọn yẹn ló fẹ́ lò. Wọ́n ń pe ewé kan ní ewé àgbáàyùn. Ewé àgbáàyùn yẹn ló máa lọ dáadáa pẹ̀lú ìyèré. Ìyèré yẹn 9 fọkùnrin, 7 fóbìnrin. Atare kóró atare 9 fọkùnrin, 7 fóbìnrin. Àti atajọ̀sì 9 fọkùnrin, 7 fóbìnrin. Ẹ lọ̀ pẹ̀lú àgbáàyùn yẹn. Ẹ dà á sínú omi àgbọn yẹn pẹ̀lú ìṣasùn tuntun. Ẹ kó edé yẹn sí pẹ̀lú ìgbín agbónu ẹyọ kan péré. Ẹ sè é láta lépo níyọ̀ bí mo ṣe ṣàlàyé fún yín yẹn. Tó bá ti jiná, ẹ sọ sórí òṣùká. Ẹ jẹ́ kó jẹ́ nǹkan bí ọwọ́ ìrọ̀lẹ́, nǹkan bí 4, 5, 6 ni wọ́n máa ń jẹ iṣẹ́ yẹn. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, try ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀. Owó tó yẹ kó fi jẹun, kó fi ṣe fàájì, kó fi tanra ẹ̀ jẹ. Tó bá mọ̀ pé o ní ògùn ẹ lò, dá léṣẹ́ yìí, ó confirm. Sure banker ni. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ jọrú ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì yẹn fẹ́ jọ gan, ṣùgbọ́n ewé ìtágìrì lélẹ̀. Ó ní ata àjọsí 9, ìyèré 9, kóró atare 9 fọkùnrin. Tó bá jóbìnrin ṣe ní méje méje. But ewé ìtágìrì lẹ máa lò. Ewé ìtágìrì yẹn, ẹ jẹ́ kó pé 9, kó jẹ́ tòòjọ́. Ìgbín agbónu náà ni. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé edé tútù eléyìí á pé náà, á pé torítorí o, ṣùgbọ́n edé mẹ́ta péré ni. Lépo, níyọ̀, pẹ̀lú nǹkan tí mo ti sọ yìí, pẹ̀lú omi àgbọn, ẹ sè é kẹ́ kó jẹ. Ẹ repeat ẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta láàárín ọ̀sẹ̀ kẹ́ tó ṣe é fún oṣù kan pẹ̀lú ẹ̀bẹ̀ àti àdúrà. Mo sọ pé kẹ́ máa béèrè fún omi ẹ̀yọ́nú Elédùmarè, omi àwámárìdí, omi àánú, omi ẹlẹ́mìí mẹ́sàn-án tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín, kẹ́ máa fi wẹ̀, kẹ́ dẹ̀ máa jẹ irú àsèjẹ yìí. Lágbára Ọlọ́run, wàá gbégbá ọpẹ́. WhatsApp voice note ní kẹ́ ṣe, má pè mí direct. 08060683917. Ọlọ́run ò ní pé kó o má gbìyànjú, má sáré kọjá ìlànà tọ́lọ́run bá là kalẹ̀ fún ọmọ ènìyàn. Ìyẹn lọ́lọ́run sọ. Má bà tèèyàn jẹ́, má join àwọn ẹgbẹ́ tó ń gé apá, tó ń gé ẹsẹ̀, tó ń gé orí kiri. Múra sí àdúrà. Àdúrà ń gbà ó fẹ́ni tó bá lè gbà. Lágbára Ọlọ́run, àárẹ̀ sí àdúrà. Àpótí ẹ̀rí, ìtẹ̀síwájú ọmọkọ ilẹ̀ Yorùbá. One love keep us together. Májẹ̀mú Adúláwọ̀ Foundation International ní kẹ́ subscribe sí lórí YouTube. Most of those YouTube names, àpótí ẹ̀rí ní here and there, mi ò mọ̀ ń pa ẹ̀. Èmi ṣẹ̀ṣẹ̀ sí YouTube mi ní, in fact, àti ìpè 100. Ẹ support mi lórí ẹ̀. 08060683917, that is my WhatsApp voice note. Májẹ̀mú Adúláwọ̀ Foundation International, that is my YouTube for my incoming subscribers. Then Àpótí Ẹ̀rí Olúwaṣẹ́gun, that is my TikTok name. Ojú òní ti gbogbo wa o. Ire o.